You can say anything you like about me. I don't care. I'm still strong.
Hi guys, welcome you guys to if you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ìṣòro Yorùbá, ó bẹ̀rẹ̀ láti orí ìtàn Yorùbá gangan fúnra rẹ̀. Màá fẹ́ mú láti ibẹ̀ yẹn ká wá mú wọnú ìṣòro Yorùbá Nation agitation. Kí ló fà á? Bá àti bí mi tiẹ̀ lè sọ gbogbo ẹ̀ tán, màá sọ kékeré nú ẹ̀ tí ó fi lose steam. Lóòótọ́, kò sẹ́ni tó lè pa agitation fún ìran, ṣùgbọ́n tí wọ́n ní tọ́mọ kékeré bá ṣubú, á wo wájú, tágbà bá ṣubú, á wẹ̀yìn. A ní láti mọ àwọn nǹkan tó gbé wa ṣubú so that a bá tún bẹ̀rẹ̀ again, a ní make the same mistake. Ìtàn Yorùbá gangan fúnra rẹ̀, ìyapa inú wà ń bẹ̀. Nǹkan tí ò dẹ̀ bá làákàyè mu ó wà nínú ẹ̀. So a ní láti máa béèrè question. We must start to ask questions. Gbogbo era pé ẹ bí àwọn bàbá wa ṣe ń ṣe yẹn, kò sí nǹkan tó jọ, because tá a bá ní ká máa ṣe bẹ́ẹ̀ lọ, bí àwọn kan náà ṣe ṣe tí tó ń fi tó ń gbà bẹ́ẹ̀ tí tó ń fi kú sí díẹ̀ náà nìyẹn, tí kò sí solution fún ọ̀ràn Yorùbá. For example, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti orí ìtàn Odùduwà. Àwọn abọ̀rìṣà náà ló gbé gbogbo náà kó wá sí gbogbo mess yìí o, tó ń sọ pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀. Ok, ẹni ó ń bọ̀ látọ̀run, ó mú chain wá látọ̀run. Common sense wo ló wà nínú yẹn? Èèyàn kó nǹkan mẹ́rin dání pẹ̀lú ọwọ́ méjì: iyẹ̀pẹ̀, adìyẹ, ó mú ọ̀pá àṣẹ dání, ó tún wá mú chain tó fi wá láti kíní àbáyín contest yẹn. Ok, ìgbà tó dé sàlẹ̀, ẹ ti jẹ́ kó yé wa pé kò séyàn kankan sàlẹ̀, omi ló wà gbogbo sàlẹ̀. Ó wá da iyẹ̀pẹ̀ sórí omi. Scientifically, kò possible kó da iyẹ̀pẹ̀ sórí omi, ó máa lọ sàlẹ̀ ní, but àtúbà yín contest yẹn náà. Adìyẹ wá ń tọ gbogbo iyẹ̀pẹ̀ yẹn. Tó bá jẹ́ pé Ifá ló ń sọ pé ló ń sọ̀rọ̀ story yẹn, á jẹ́ pé Ifá yẹn fuck up. Irọ́ ni Ifá yẹn pa, because ìgbà tẹ́ ẹ sọ gbogbo ẹ̀tàn ẹ̀ wá rántí sọ fún wa ibi tí ìyàwó Odùduwà wà. Ṣé ìyàwó yẹn wá láti inú omi wá sókè ni, àbí later níyàwó náà tẹ ó tẹ̀lé chain wá later? Because tẹ bá ń ẹ ti sóòfin kíní yẹn da gbogbo nǹkan rú. Ok, another school of thought wá jẹ́ kó yé wa pé Odùduwà rìn wá ní. Ìyẹn tiẹ̀ bá ìyẹn ó bá làákàyè mu. Ó rìn wá, ó bá àwọn èèyàn, àwọn bíi olórí 16 nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ jọ àwọn ìtàn yẹn ṣàlọ bẹ́ẹ̀, but ìyẹn bá làákàyè wá. Ṣùgbọ́n àwọn tó ń múrú ìtàn yẹn wá, ẹ̀ gbà wọ́n, ẹ̀ ń àwọn tẹ̀ ń bú pé wọ́n mú ẹ̀sìn àjòjì wá nìyẹn. Àwọn tẹ̀ ń bú nìyẹn, but àwọn ló ń mú ìtàn tó mú làákàyè wá. So kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, ọ̀rọ̀ common sense là ń sọ ń sìn. Now, tá bá wo àwọn ibi tí mo yẹ sọ pé a máa ní láti máa béèrè question nínú flag tí àwọn kan ṣe tá fi ń ṣe agitation Yorùbá yìí, wọ́n gbé orí olókun sáàrin ẹ̀. And ẹ má gbàgbé pé gbogbo flag pátápátá, it is telling a story about the people and the nation. Tẹ́ bá wo flag US, gbogbo nǹkan tó wà níbẹ̀ ló ní meaning. Tẹ́ bá wo Union Jack ti Great Britain, ó ní gbogbo ẹ̀ ló nítumọ̀. Tẹ́ bá wo ti Saudi Arabia, that sword tó wà níbẹ̀ yẹn, ó ń depict Sharia law ni, wípé gbogbo ẹ̀ṣẹ̀ ló ti ní, gbogbo crime ló ti ní punishment ẹ̀. Kò sọ̀rọ̀ pé o pààyàn, o ṣẹ̀ṣẹ̀ wá lọ sí court, o ṣẹ̀ṣẹ̀ wá ní manslaughter ní kinní kan kinní. Tó bá jalè, ó ti ní gbogbo àwọn ò ráyè story. Tẹ́ bá lọ wo coat of arm United Arab Emirates, that falcon, ẹyẹ tó máa ń yà sí gbogbo kinní wọn yẹn, tẹ́ bá lọ ka ìtàn ẹ̀ dáadáa, wọ́n á jẹ́ kó yé wa pé àwọn forefathers wọn, hunters ni wọ́n. Wọ́n dẹ̀ máa ń lo falcon yẹn láti máa hunt ni. Ó máa ń help wọn gan. So wọ́n fi symbolize irú nǹkan tí wọ́n ń lò láti lè bó ṣe wà káàkiri àgbáyé nìyẹn. A dẹ̀ sọ fún yín pé orí olókun yìí, kí ni correlation pẹ̀lú ìran Yorùbá? Agídí ni.
Ìjà ni ẹ máa sọ fún wa pé ẹ ká fílẹ̀ bẹ́ẹ̀ náà, ká kọ́ lọ gba Yorùbá Nation mọ́ tán ná, later a máa sọ̀rọ̀ nípa yẹn. Tẹ bá ti ráwọn èèyàn tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀ fún yín, ẹ tètè sá fún wọn, torí wọn ò mọ nǹkan tó ń ṣe ni, because àwọn nǹkan tá a rò pé kéékèèké òun ló ń da nǹkan rú. Ẹ wo àwọn ẹlẹ́sìn, àwọn àgbà pásítọ̀, àwọn àgbà àfáà tó ń rí kinní yẹn, ó pẹ̀lú nǹkan tó ń fi tẹ̀lé wa, tó ń sọ pé ṣé ibi tẹ́ tó fẹ́ lọ máa ṣẹbọ lẹ fẹ́ kó wa lọ ni? It is not for us, fún àwọn olórí wa láti pè wọ́n, láti educate wọn pé there should be proper consultation, pé kíní yóò kí n ṣe pé a fẹ́ lọ máa ṣẹbọ báyìí báyìí báyìí. Tó bá dẹ̀ wá di kàráǹgídá, ẹ yọ kúrò ń bẹ̀. Ṣé dandan ni kẹ́ fi orí olókun tẹ́lẹ̀ defend ni? Because a ti béèrè question lórí times without number ní tí mo ta bá béèrè lọ́wọ́ èèyàn 10, àwọn mẹ́wàá dẹ̀ máa fún yín different answer 10. That is to say, kò sí, kò ń ṣe pé kò sí consensus kankan lórí kinní yẹn. Àwọn èèyàn ẹlòmíà sọ pé inú òkun ajé, ibi tẹ́ bá ti rí olókun ẹ̀rọ ajé ń bẹ̀, wọ́n á formulate sórí yẹn. Bẹ́ẹ̀ tí gbà tí according to my findings, mo wá rí i pé orí olókun yẹn, ibì kan ní Ilé Ifẹ̀ tó ń pè ní Igbó Olókun, àwọn I think 1943 or 1937, something thereabout, àwọn Germans yẹn wọ́n fẹ́ kọ́ ilé, wọ́n á gbẹ́ foundation. Ibi tí wọ́n ti ń gbẹ́ foundation, wọ́n ti kan àwọn orí àwọn ère yẹn. Àwọn ère yẹn tó bí wọ́n tó bí 12. So this particular one yìí ló fine jù bẹ́ẹ̀, ló ní kíní sọ tó ní kíní iwájú yẹn. Ìyẹn ló archaeological discovery lásán ni, but pẹ̀lú ẹ̀ náà, kí ni correlation ẹ̀ pẹ̀lú ìran Yorùbá tẹ́fà fi fagídí pé òun gangan lẹ fẹ́ máa lò? So àwọn nǹkan yìí, àwọn Tàdé ń sọ pé ẹ tàbádẹ̀ tó sọ pé àwọn people ìtàn bàbá a ní láti kó wọn tó rọ́mọ Yorùbá láwọn àfà, ọmọ Yorùbá láwọn pásítọ̀, ẹ jẹ́ ká kó wọn pọ̀ kí gbogbo àjọṣepọ̀. Àwa yóò lè dá ṣe, minority làwa. Àwọn kan agídí náà wọn kò ságídí yẹn tán bàbá wa ṣe ká máa dá ṣe lọ. Ibi tẹ́ wá bá dé ń sìn ṣáà tí wá rí ṣe ìyẹn bẹ́ẹ̀. Àwọn fake warrior orí social media, àwọn náà pẹ̀lú àwọn tó da gbogbo agitation rú. Àwọn ti ní ọmọ ogun, àwọn lógun ilé, àwọn lógun ẹgbẹ́, àwọn lógun gbogbo ẹ̀. Àwọn babaláwo fake, àwọn yẹn ti ń bọ̀, a máa bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo àwọn yẹn, gbogbo àwọn táwọn yẹn ti gbá ẹ̀, à bẹ̀rẹ̀ sí a máa ṣe program fún wọn ni. Èmi náà mọ àwọn kan tí mo mọ orúkọ wọn tán láwọn lógun oyin, àwọn lógun ilé, àwọn lógun tọ̀hún tán gbowó lọ́wọ́ àwọn èèyàn. Then another factor, ìyẹn funny gan ni, Onítìrí factor àti ẹ̀mọ́ ibi tí yẹn wọlé sí, bóyá ó ti wọlé sí kòso, we don't know, but thank God tó rà sọ fún wọn náà gbà yẹn náà. Agídí ni ẹ fi woman yẹn lẹ, ah, òun gangan ni, òun ni messiah, òun ni gbogbo ẹ̀. So kò wá sí nǹkan kan tí a fẹ́ ṣe, kò sí nǹkan tó wà láyé, kò sí problem tó wà láyé tí ò ní solution. A ti sọ pé ọ̀nà tá a lè gbé gbà nísìn kì í ṣe ogun tí gbogbo àwọn kan ń pariwo. Ókè ogun tó fẹ́ pa, tó fẹ́ jà láti 3 years ago, ṣọ́ndẹ̀ ti jà? Ẹ fẹ́ bá odindi Nàìjíríà jà. Tó bá tiẹ̀ ń sọ pé Nàìjíríà ṣé bí bẹ́ẹ̀ náà wà ní, ṣé Nàìjíríà náà wà máa jẹ́ ìlú kékeré náà? Mélòó lára àwọn tó ń pariwo àwọn fẹ́ lọ bá, àwọn fẹ́ jagun, àwọn fẹ́ jagun? Àwọn wo ló backup wo lè àwọn èèyàn ní? Àwọn ìlú super power wo ló wà lẹ́yìn? Gbogbo àwọn BRICS gan ò recognize Nàìjíríà, because tẹ bá wò lọ títí, ká má tún lọ sí, ká má divert ọ̀rọ̀ lọ sí gbogbo bẹ̀yẹn. Ẹ ní backup, ẹ lè fẹ́ jagun, owó náà dà? Ṣáwọn owó 10,000, 100,000, 1 million tí gbogbo wọn ń pín mọ́ra lọ́wọ́ tó tún jà, wọ́n ti gbá wa, wọ́n ti kó, ṣáwọn owó yẹn náà fi ń jagun ni? Àbí àwọn ìbọn dane gun tó ń kó kiri yẹn ló fẹ́ fi jagun? Tá a bá tiẹ̀, tá a bá sí níbi ti Biafra, aṣáà ti Ukraine, a rí gbogbo àwọn sophisticated weapons tó ń lò. So à ń sọ gbà yẹn pé we need agricultural revolution. Tá a bá lè invest heavily on agriculture, kó jẹ́ state kan péré la mú, tí gbogbo irú bí gbogbo nǹkan ṣe ń wọ̀nyí, tí a bombard market state kan péré, tó ń rí gbogbo nǹkan tó cheap, tó dẹ̀ rí gbogbo abáṣe, tó ń rí pé Yorùbá Nation agri produce ní gbogbo eléyìí, other state náà máa gbọ́n pa ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí fún wa ní ilẹ̀ gan lọ́fẹ̀ẹ́ ni. They want to associate with us. Kì í ṣe pé ogun girigiri. Ṣé ẹni tó bá ṣe agriculture, ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa lé kiri ni, àbí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa arrest ẹni tó ń ṣe agriculture?
Àbí ẹni tó sọ pé òun ní farm tó hectares of land, tó thousands of it, tó dẹ̀ wá sọ, tó dẹ̀ wá kó security síbẹ̀, ṣé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ sọ pé kẹ́ má secure investment yẹn? Làákàyè lèèyàn fi ń jagun. Téèyàn bá sọ pé òun fẹ́ ṣe kínní, ọmọ Yorùbá ni wá, ìran Yorùbá ni wá, ìran onílàákàyè ni wá. Ó ní Yorùbá ò kì í jagun bí ẹrú. Nǹkan tó ń sọ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. À á jagun bẹ́ẹ̀, a máa jagun bí ọba ni. Lágbára Ọlọ́run, á ṣeé ṣe.